Bá lè jọ́sìn tó gbéra ò lọ Sáúdí. Ràṣídì tó bá fẹ́ di ẹ̀mí àpò kẹrù ẹ̀ lọ bá ṣe. Ọ̀tá.
Báyìí ni Oòní of Ife ṣe gba gbajúgbajà olórin ìṣẹ̀ṣe ní Bennylee lálejò nínú ààfin Ọ̀jájá. Ẹ máa bá wa ká lọ.
Ifá ló tẹ̀lé Adó, Ifá ló tẹ̀lú Òṣogbo, Ifá ló tẹ̀lú Ìrẹ̀lẹ̀, Ifá ló tẹ̀lú Ìwó. Ìlọrin pẹ̀lú Ìbàdàn títí lọ ní ìlú pẹ́pẹ́. Ifá ló tẹ̀lé Ifẹ̀ táyé fi mọ̀ gẹ́gẹ́. Ọ̀tá ò fẹ́ kárẹ̀ ká sọ̀ torí Jésù lè dé mọ́. Ifá gbáyé ẹrù bá pásítọ̀ ìdá mẹ́wàá ò lè pé mọ́. Ifá gbáyé ò ìṣẹ̀ṣe gbáyé lọ. Ìṣẹ̀ṣe gbáyé lọ. Ọ̀rọ̀ ẹ̀rí ṣe bí ó mọ̀ pé ìṣẹ̀ṣe gbáyé lọ. Wọ́n gbógun gbọ́tẹ̀ ìṣẹ̀ṣe gbáyé lọ. Àti ìṣẹ́ ìṣẹ́ tẹ̀ ìṣẹ̀ṣe gbáyé lọ. Ohun tí wọ́n kí wúwo ẹgbẹ́ lẹ́nu ló yá wọn lára. Àdìpá fún ọ̀tẹ̀rẹ̀ ìsàlámà